Ẹ máa rí wípé fọ́nrán kan jáde tí mi gan post sórí channel wa yìí, tí mo post sórí ìkànnì wa. Ìkan nínú àwọn olùkọ́, òótọ́ pọ́nbélé kan tó ti wá jáde pátápátá, tó tún fẹ́ẹ́ supersede gbogbo àwọn èyí tá a ti gbọ́ tẹ́lẹ̀. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, alàgbà Zacchaeus tí wọ́n ṣe interview pẹ̀lú radio station kan, tí wọ́n ṣàlàyé bí wọ́n ṣe fi àwọn lẹ̀ lóríṣiríṣi. Ẹ̀yin èèyàn, àwọn nǹkan míì tó ti jáde. Ah. Ṣe rí, láti ìgbà tí mo ti fi fọ́nrán yẹn sórí ìkànnì wa, mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìwádìí kan. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ mi, ẹ wá gbọ́ àbọ̀ ìwádìí mi tí mo ṣe. Ṣe rí ètò tí mò ń ṣe lọ́wọ́ yìí, àìgbọ́dọ̀ mọ́ wò ni. Ẹ wò ó, deep. Mo tún salute àwọn ẹ̀ṣọ́ aláàbò wa lẹ́ẹ̀kan sí i. Àwọn àlàyé kan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí àwọn èèyàn ti fẹ́ sọ̀rọ̀ yìí di controversy, ọ̀pọ̀lọpọ̀ sì ti ń bú olùkọ́ yẹn, ìyẹn alàgbà Zacchaeus. Àwọn kan ní kò mórè, kò mórè. Wọ́n ti gbàgbé pé tí bàbá yẹn mọ̀ ló sọ. Bàbá ò mọ àwọn nǹkan tó ti kọ́kọ́ ṣẹlẹ̀ kó tó dàkókò gbà yẹn. Ṣùgbọ́n kí làwọn nǹkan tó ṣẹlẹ̀, àṣírí ẹ̀ àtòtítọ́ ẹ̀, òun gan ni mo gbé dé. Ìyẹn ìkan. Now, ẹ̀yin èèyàn, ẹ wo olórí àwọn Ansaru tí wọ́n lọ ṣiṣẹ́ burúkú yìí, tí wọ́n torí ẹ̀ lọ kó àwọn ọmọléèwé wa, tí wọ́n torí ẹ̀ lọ kó àwọn olùkọ́ wa. Ilé ẹjọ́ làbújá lónìí, wọ́n ti ní gbogbo àwọn ẹ̀sùn 32 tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n jẹ̀bi. Àlódé level kan, ìkànnù wọn ó ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ pé òun ò jẹ́, pé gbogbo àwọn ẹ̀sùn tó kà sóun lẹ́sẹ̀ òun ò jẹ̀bi o. Ló bá tún yá, ló bá tún bẹ̀lẹ́ ẹjọ́ pé òun fẹ́ ṣàtúnṣe sáwọn nǹkan kan tó ń sọ tẹ́lẹ̀, ló bá tún láwọn ẹ̀sùn kan wà tó ń jẹ̀bi lórí ẹ̀. Ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ wọn? Ẹ wojú àwọn kinní burúkú yìí, àwọn rèé o. Torí àwọn tí wọ́n ṣe lọ plan, tí wọ́n ṣe lọ kó àwọn ọmọ wa rèé o. Ìdájọ́ dé lórí wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, wọ́n kó àwọn mẹ́ta kan wálé ẹjọ́ tí wọ́n ka ẹ̀sùn 10 sí wọn lẹ́sẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n sáré, mi ì fẹ́ jẹ́ kí ètò yìí kó gùn jù, so that ẹ̀yin èèyàn ẹ lè wò láti bẹ̀rẹ̀ títí dópin. Torí ètò yìí, ẹ gbọ́dọ̀, ètò tẹ́ ẹ gbọ́dọ̀ mọ́ wò láti bẹ̀rẹ̀ dópin ni, torí àwọn àlàyé àtàwọn òótọ́ tuntun míì tó tún gbójú, tó tún jáde. Ẹ mọ̀ pé mo ti sọ́nà láti bẹ̀rẹ̀ pé kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí, àwọn òótọ́ ọ̀rọ̀ kan máa unfold. Ṣùgbọ́n mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin family mi lágbolé Àràbà. Bó lójú ọjọ́ ṣe rí, àkú ọ̀sẹ̀ tuntun yìí, ọ̀sẹ̀ ayọ̀ ni yóò jẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ojú tuntun náà tó jẹ́ pé gbà àkọ́kọ́ rẹ̀ tẹ̀ ń lórí ọ̀fẹ́ láti ṣẹ̀ṣẹ̀ bá ìkànnì pàdé fúngbà àkọ́kọ́, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀, ilé eré lẹ yà sí o. Now, ẹ jẹ́ ká sáré ṣe lóní pápápá. Ẹ̀yin èèyàn, ní nǹkan bí ọjọ́ bíi mẹ́ta mẹ́rin ní alàgbà Zacchaeus Ọlátúndé ni wọ́n grant interview kan pẹ̀lú radio station kan lórílẹ̀‐èdè Nàìjíríà, tí bàbá yẹn ti ṣàlàyé bí wọ́n ṣe kó wọn lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún, tí wọ́n fi kó wọn débi tí wọ́n kó wọn lọ nínú igbó, bí wọ́n ṣe rìn káàkiri àti bí wọ́n ṣe wá fi wọ́n lẹ̀. Now, ibi wọ́n ṣe fi wọ́n lẹ̀ yẹn ní ibẹ̀ gangan ni mò ń lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin ẹ̀ tẹ́ ń tẹ̀lé wa, mo ti post fọ́nrán kan tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, níbi tí alàgbà yẹn ti sọ̀rọ̀ ní interview yẹn. Mo ti post yẹn, mo ti róríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ. Now, ṣùgbọ́n láti ìgbà tí mo ti post fídíò yẹn, èmi náà wá bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ ìwádìí kan. Ibẹ̀ ni mo ti wá ń discover àwọn nǹkan kan. Ẹ̀yin èèyàn, ẹ má kí ọ̀rọ̀ yìí o, torí àwọn èèyàn lè rò pé wọ́n ti wá halẹ̀ mọ́ Àràbà, wọ́n ti wá, wọ́n ti pè é, wọ́n ti ní kó wá dìbò. Kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ o. Mo fi Ọlọ́run ọba tó dá mi, tó ní mí, tí ń máa padà lọ jábọ̀ lọ bá, mo fi búra. Nobody called me, kò sẹ́ni tó intimidate mi, kò sẹ́ni tó halẹ̀ mọ́ mi. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé mi ti ń follow ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀? In tó prompt mi gan nìyẹn pé no, mi ì gbọ́dọ̀ jókòó, tó wá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ibẹ̀ ni mo ti discover àwọn òótọ́ tuntun kan tèmi gan ò mọ̀ tẹ́lẹ̀. Àwọn òótọ́ yìí wá ni mo fẹ́ share pẹ̀lú ẹ̀yin èèyàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bàbá yẹn ṣàlàyé wípé ọjọ́ tí commander àwọn ẹranko tó kó wọn yìí tí ó tú àwọn lẹ̀, ó ló kàn déédéé dé pẹ̀lú smiley smiley face ni pé ó yá, àwọn ń lọlé o.
Ó ní kíákíá, ó sì ní káwọn ọmọ dìde. Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí wọ́n kó sáwọn lẹ́sẹ̀, tí wọ́n kó sáwọn lọ́wọ́, ó ní kí wọ́n máa já gbogbo tí wọ́n fi bò wọ́n lójú, ó ní kí wọ́n máa já gbogbo ẹ̀ pé wọ́n ń lọlé kíákíákíá. Wọ́n dẹ̀ ṣe kí ni, ó yá, ọ̀nà ibi tẹ́ ẹ máa gbà rèé. Bàbá yẹn kẹ́tì ẹ̀ tó pèdè kan wípé òun lẹni tí wọ́n fi sílẹ̀ last. Kí dẹ̀ ló fà á? Ó ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí wọ́n fi sóun lọ́wọ́, wọn ò tètè rí tú, bóyá ni wọn ò rí kí ẹ̀ mọ́ ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, ó ná kàkà tó kọ́kọ́ sọ wípé bóyá kan gé ọwọ́ òun. Ó lẹ́nìkan sọ, "Ẹ má gé ọwọ́ ẹ̀." Wọ́n sàbò ń tu one way or the other ni ẹni tó wá jẹ́ commander àwọn yẹn wá ń lead òun títí tóun fi bá àwọn èèyàn tí wọ́n ti lọ síwájú òun. Now, ibi tí mo wá ń lọ rèé. Tẹ́ ẹ̀ bá gbàgbé àwọn report tá a ti fún yín tẹ́lẹ̀, òun ni wípé ìròyìn kan kọ́ jáde pé wọ́n ti surround ibi tí wọ́n wà o, wọ́n ti mọ location ibi tí wọ́n wà o, gbogbo ibi tí wọ́n lè gbà láti escape kúrò nùgbó yẹn, gbogbo ẹ̀ ni wọ́n ti dí. Bó dẹ̀ ṣe rí nìyẹn, torí àlàyé padà wáyé lórí ẹ̀ wípé gbogbo ibi tí wọ́n lè gbà sọdá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Sí Niger, wọ́n di èyí tán lè gbà sọdá sáwọn orílẹ̀-èdè míì tí mi ò rántí àwọn orúkọ ìlú yẹn, wọ́n di gbogbo ẹ̀. Now, kí wá ló wá ṣẹlẹ̀ gangan? Ẹ má dẹ̀ gbàgbé wípé wọ́n láwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ṣèwádìí tí wọ́n fi trace àwọn ẹbí ìyàwó àtàwọn ọmọ àwọn ẹranko tó ṣiṣẹ́ yìí. Now, ibi tí mò ń lọ ni mò ń dé bọ̀ yìí o. Before kó tó di ọjọ́ tí wọ́n release àwọn èèyàn wa, ẹ̀yin èèyàn, àwọn iṣẹ́ alágbára kan tó ti lọ. Ẹ̀yin tẹ́ bá gbé oko rí, ẹ rí i pé tẹ́ bá ń wá ihò òkété, àwọn kan máa ń pè ní isà, àwọn kan ń pè ní ihò, ibi tó kété ihò tó ń gbé. Ẹ rí i pé tẹ́ bá gbẹ́ débì kan, ẹ máa rí bí èsè akọ́kọ́ ẹnìkan kọ́ kan yẹ̀pẹ̀ díẹ̀ tí ó fi di, tó bá yá, ẹ wàá kan àwọn òkúta ńláńlá tó máa kó sójú ọ̀nà, tó yẹ pé kẹ́ ẹ tó rí àwọn òkúta yẹn yọ, ẹ máa ṣe báyìí. Bọ́rọ̀ wọn ṣe jẹ́ nìyẹn. Ṣẹ́rẹ́ àwọn ẹranko tó ṣiṣẹ́ yìí, wọ́n ní àwọn cells káàkiri inú igbó yẹn tí wọ́n dẹ̀ kó àwọn operatives wọn, tí wọ́n kó wọn síbẹ̀. Ìyẹn ni pé kẹ́ ẹ tó débi táwọn commander wà, kẹ́ ẹ tó débi tí wọ́n kó àwọn èèyàn wa pamọ́ sí, àwọn ilẹ̀ kọ̀ọ̀kan máa kàn lójú ọ̀nà. Àwọn èèyàn ní ó kọ́kọ́ ń ṣínà bọn táwọn ọmọ ológun, àwọn ẹ̀ṣọ́ aláàbò tó lọ ṣiṣẹ́ yẹn, àwọn èèyàn ni wọ́n kọ́kọ́ pàdé lọ́nà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé àwọn ọlọ́pàá kan pàdánù ẹ̀mí wọn, ọmọ ológun pàdánù ẹ̀mí, àwọn local vigilante àtàwọn tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn ọ̀pọ̀lọpọ̀. Even lọ́sẹ̀ tó kọjá ni mo sì rí IGP tí wọ́n ń welcome àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn, tí wọ́n wá ń ṣèdárò ìkan nínú àwọn ọlọ́pàá tó náà tó jẹ́ pé ẹ̀mí rẹ̀ ó fi ṣètùtù káwọn ọmọ wa yìí kí wọ́n má bàa kú tàbí di ẹni òfò sọ́wọ́ àwọn ẹranko tó jí wọn kó. Now, ibo ni mò ń lọ gangan rèé o. Ṣẹ́ẹ̀rì kó tó di ọjọ́ tí wọ́n rescue wọn, ẹ má gbàgbé pé mo ti sọ fún yín tẹ́lẹ̀ wípé communication channels ti wà pẹ̀lú wọn. Wọ́n sì ti mọ́mọ́, wọ́n ti mú yàwó, wọ́n ti mú ìyá, wọ́n ti mú gbogbo àwọn ẹbí wọn, tí wọ́n ti ń sọ fún wọn wípé tí nǹkan kan bá fi lè ṣe kankan nínú àwọn èèyàn wa yìí, ẹ̀yin náà lọ, gbogbo àwọn èèyàn wọ̀nyí, ẹ gbàgbé wọn pẹ́ léèyàn. Ìyẹn ló wá fà á. Now, ẹ má gbàgbé pé àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ń bẹnu gbó. Gbogbo ìgbà tí wọ́n move, tí wọ́n advance, tí wọ́n ń súnmọ́ wọn, ẹ rí i pé ńgbà tó dé level kan, wọ́n ní kí ìyá principal ṣe fídíò. Ṣe tí ẹ rántí wípé táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fẹ́, tí wọ́n ń ṣiṣẹ́ yìí, tí wọ́n bá súnmọ́ àwọn, pé gbogbo àwọn èèyàn yẹn làwọn ó ṣe kíni, làwọn ò ràn lọ ṣáájú ilé ọ̀run? Ṣé ti gbàgbé? Tẹ́ bá rántí, Tẹ́ bá dẹ̀ rántí òní, mo rán yín létí. Ìgbà tó ti di pé àwọn ọmọ ológun ti fún wọn lákàmọ́ tán, wọ́n ti súnmọ́ wọn gidi nìyẹn. Now, kí wá ló wá ṣẹlẹ̀ gangan? Òun rèé o. During ìgbà tí wọ́n ń súnmọ́ wọn, tí wọ́n ti mọ ibi tí wọ́n wà yẹn, gbogbo àwọn ìsọ̀gbè, gbogbo àwọn cells tí ó wà nínú igbó yẹn, gbogbo àwọn operatives tí wọ́n ti kó káàkiri, tí ó yà yẹn, ẹ̀yin bíi mẹ́jọ àbẹ́yìn 20, ẹ dúró bíi tó bá yẹ pé bíi iná fẹ́ gbà, ẹ mọ̀ ẹ kọlù wọn ẹgẹ́ tí wọ́n sà ti kó káàkiri nínú igbó yẹn. Gbogbo yẹn làwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn, gbogbo àwọn yẹn làwọn ẹ̀ṣọ́ aláàbò tí kọ́kọ́ kojú, tí wọ́n ti sọ wọ́n dẹdun, tí wọ́n ti rán wọn lọ sájùlé ọ̀run. Along the process wípé ìjà àjàkú akátá tó ń wáyé láàrin àwọn operatives tí wọ́n kó sáwọn ọ̀nà igbó yẹn, ibẹ̀ ni ọ̀rọ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó gbẹ́mìí mì, ibẹ̀ ló ti wáyé. Ẹ má gbàgbé pé colonel kan, Colonel Isaac, ara process yẹn ló ti wá, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń béèrè, wọ́n sọ pé, ah, ṣe bọ́n láwọn ọmọ èèyàn. Ẹ má dẹ̀ gbàgbé press release tí presidency fi síta, torí pé àwọn ti mọ process bí kíní yẹn ṣe lọ làwọn ṣe sáré ṣàlàyé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn wípé wọ́n ti mú àwọn mẹ́jọ, àwọn kan náà wọ́n fẹ́ mú gbogbo process tó fi di last day. Ṣe rí àwọn tí wọ́n rán lọ sọ́run náà, àwọn kíní yìí wọ́n pọ̀ tí ì ṣe díẹ̀. Mo tún salute àwọn ọmọ ológun wa, mo salute gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n kópa nínú akitiyan láti gba àwọn ọmọ wa àtàwọn olùkọ́ wa yìí jáde. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń bú bàbá Sakios tíṣà yẹn wípé, ah, ẹlẹ́bọ̀dé ni, kò appreciate àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n lọ rescue, kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ bú bàbá yẹn o. N tí bàbá yẹn mọ̀ ló ṣàlàyé o. Bàbá ò mọ̀ wípé àwọn iṣẹ́ kan ti kọ́kọ́ ṣẹlẹ̀ kó tó dọjọ́ yẹn. Kódà ń bi tí mo tún gbọ́ dé, tí research mi tún dé, tí mo tún gbọ́ dé, wọ́n ní ìgbà ẹ rí i pé wọ́n kọ́ ṣèròyìn kan wípé alẹ́ Thursday tó precede Friday yẹn ni order wáyé fún wọn pé kí ó yá, kí wọ́n move in. According to ń tá a gbọ́, wọ́n ní wọ́n jọ ń sọ̀rọ̀, táwọn ẹ̀ṣọ́ aláàbò kan ti ń sọ fún yín pé ẹ ti ń tán wa ní sùúrù, a máa wá ya bá yín bí tẹ́ wà. Òun ló fa jíju ọwọ́ lẹ̀ táwọn ẹranko ju ọwọ́ lẹ̀ o. Wọ́n dédé ju ọwọ́ lẹ̀ lásán o. Wọ́n l'option, wọ́n ti capture gbogbo area àbí tán wà. Ẹgbẹ́ tó wá shock yín, eléyìí tó tún wá jẹ́ pàpàǹbarì ibẹ̀ òun ni wípé wọ́n ní gbàrà tí wọ́n release àwọn èèyàn wa tán, tí wọ́n ti confirm wípé wọ́n ti wà secured, wọ́n ti dé ọ̀dọ̀ àwọn ọmọ ológun níbi tí wọ́n lọ dúró sí fún wọn pé kí wọ́n lọ wá bá wọn bẹ̀, ní signal tó tẹ̀ wọ́n lọ́wọ́ ni wọ́n wá ṣẹ̀ṣẹ̀ lọ ya bá wọn. Ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ya bá wọn. Èyí tí wọ́n rán lọ sọ́run nù wọn, wọ́n rán lọ, èyí tó ságídí ibẹ̀ ni wọ́n tún ti wá kó. Ṣẹ́ rí bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe ń ṣiṣẹ́, ìrònú tiwọn, the way they operate, ó yàtọ̀ sí ti civilian o. Ẹ mọ̀ kébì náà ti sọ̀rọ̀ yẹn sẹ́yìn tẹ́lẹ̀ pé you can't be expecting them pé gbogbo bí sí yẹn ṣe ṣẹlẹ̀ kí wọ́n máa tó, àbí kí wọ́n sáré wá máa parade gbogbo àwọn tí wọ́n ti mú. Kò possible o, torí iṣẹ́ ìwádìí sì ń lọ, torí àwọn tí wọ́n mú yẹn nìkan kọ́ ló ń ṣiṣẹ́. They have some baba àṣàlẹ̀, they have some àwọn tí ń kówó lé wọn lọ́wọ́. N tó ṣẹlẹ̀ nìyẹn o. Mo lè sọ fún yín categorically, ṣe rí àyàn akitiyan tí wọ́n ṣe láti gba àwọn èèyàn wa yìí, Ọlọ́run gbọ́, kò sí ní ti ń jọ ransom o. Wọ́n ju ọwọ́ lẹ̀ pátápátá gbogbo wọn. Now, àwọn ẹranko yìí tẹ́ ẹ mọ̀, tó bá jẹ́ wípé ọ̀rọ̀ deal kan wà ńbẹ̀ àbọ̀rọ̀ ransom wà ńbẹ̀, ṣé wọ́n ti ní bọ́ sórí social media tí wọ́n ti mọ̀ sọ pé ẹ mọ̀ wọ́n náà, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, tí wọ́n ti mọ̀ sọ wípé irọ́ ni ìjọba pa fún yẹn, mọ̀ gbọ́ tí wọ́n o? Látọjọ́ tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ṣe gbọ́ nǹkan kan? Ọ̀gá wọn méjèèjì, Amiru àti Vice Amiru, àwọn ni wọ́n tún kó wálé ẹjọ́ lónìí. Táwọn yẹn náà láwọn tó ẹ̀sùn táwọn ti láwọn ò jẹ̀bi tẹ́lẹ̀, they are now saying àwọn jẹ̀bi ẹ̀. Ilé ẹjọ́, adájọ́ tó ń wá ń dúró lórí ẹjọ́ wọn lẹ́ni, latest news tó ẹ̀ṣẹ̀ ń jáde ni mò ń sọ fún yín yìí o, mi wàá fún yín lófo o. Ló tún wá sọ wípé àwọn ṣe kíni, adájọ́ sì ti ṣe kíni, ó ti ní gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀, 31 or 32, pé gbogbo ẹ̀ ni wọ́n jẹ̀bi. The only thing tá à ń retí báyìí ni ìdájọ́ tádájọ́ máa dá, bóyá kí wọ́n tètè lọ dá wọn padà ṣáájú ilé ọ̀run ni àti ìmọ̀. Ṣùgbọ́n pẹ̀lú pé wọ́n ti ilé ẹjọ́ sọ pé wọ́n jẹ̀bi gbogbo ọ̀rọ̀ tá à ń rí ní tí ó padà gbẹ̀yìn wọn nìyẹn. Ẹ má gbàgbé àwọn mẹ́ta tí wọ́n ní wọ́n ń train àwọn èèyàn tí wọ́n plan. Ṣé mo pé mo sọ fún yín pé àwọn ẹgbẹ́ míì ni Yes, but all of them, wọ́n ṣe rí àwọn Ànsárù tí wọ́n wá torí wọn jà yìí àtàwọn ISWAP, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Àwọn mẹ́ta tí wọ́n mú yẹn, if tó wáyé pé kì í ṣe bẹ́ẹ̀ ni, ẹ mọ nǹkan táwọn people ti bọ́ sórí social media tí wọ́n ti mọ̀ sọ. Kí ni mo wá clarify? Kí ni mo wá sọ fún yín ni pé ṣe rí iṣẹ́ tí wọ́n ṣe láti gba àwọn èèyàn wa yìí, Ọlọ́run gbọ́, mo tún gbóṣùbà káre fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn tọmọ ogun orí ilẹ̀ ní o, tójú òfurufú ní, torí omi ní o, àwọn NIA ní o, àwọn civil defence ní o, àwọn Àmọ̀tẹ́kùn ní o, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ní o, ìrù ẹkùn ní o, gbogbo àwọn tó ṣàkópa kan àbí kejì láti rí àwọn ọmọ wa yìí àtàwọn olùkọ́ wa yìí gbà jáde. Ah, gbogbo ohun tó tara yín jáde láyé, wọn ò ní mọ̀ níra. Mo tún salute yín lẹ́ẹ̀kan sí i, torí nǹkan tó wá jọ mí lójú ni pé àwọn èèyàn ti fẹ́ máa sọ̀rọ̀ èdòṣèlú. Some people are now saying, "Ah, yẹn parọ́ fún wa ni, ìjọba parọ́ ni." Ìjọba ò parọ́. N tí tíṣà mọ̀ tó ṣojú tíṣà ni tíṣà ṣàlàyé. Àwọn kan tó ti fẹ́ máa gbé tíṣà ṣépè. Ẹ má gbé tíṣà ṣépè. N tí tíṣà mọ̀ ló sọ, tíṣà ò parọ́. Ṣùgbọ́n nǹkan kan ló ṣẹlẹ̀ tó jẹ́ kí àwọn ẹranko yìí ju ọwọ́ lẹ̀, tó wá di pé ó yá, ẹ tètè mọ́ lọ, ẹ tètè mọ́ lọ. Ṣé rí ẹ tètè mọ́ lọ, ẹ tètè mọ́ lọ tí wọ́n ń pariwo yẹn, àwọn gán tí tètè ń wọ́nà bí wọ́n ṣe fẹ́ escape kú onugbó. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yẹn, wọ́n padà lọ bombard wọn, kò sí yìí tó escape nù wọn. Ẹ gbọ́ pápánbarì tiwa ni pé ká ṣe kí ni, ká farabalẹ̀. Ṣé wọn pé wọ́n ti charge àwọn mẹ́ta tí wọ́n ní wọ́n jọ plan ìṣẹ̀lẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ ń train wọn nípínlẹ̀ Niger? Àwọn ẹni mo sọ fún yín bí jẹ tàbí jẹrin yẹn, àwọn yẹn ara wọn náà ní crew kan ni wọ́n. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ operative tí wọ́n mú lójú ìjà, ẹ jẹ́ àfarabalẹ̀, ẹ má jẹ́ aṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Báwọn yẹn bí wọ́n bá tún ṣe bẹ̀rẹ̀ case wọn, á yẹ mọ́ gbọ́ ìkànnì Àràbá ní tá a gbé lọ́wọ́ nìyẹn. Eléyìí ni mo ní kí wọ́n á clarify yìí o. Gbogbo ẹ̀yin tẹ̀ tí ń sọ pé ìjọba parọ́, àwọn ológun náà parọ́, kò sẹ́ni bọ́dì tó parọ́. Ọ̀rọ̀ tí presidency sọ right, torí information táwọn wà privy to, àwa ò l'access sí. Ṣùgbọ́n wọ́n bá làwọn ọmọ ológun lè fi gbogbo ẹnu wọn sọ̀rọ̀. Tòótọ́ lọmọ ológun sọ wípé wọ́n release wọn unconditionally. Bó ṣe rí nìyẹn, unconditionally wọ́n release wọn nígbà tí wọn ò l'option mọ́. Ṣùgbọ́n tí àwọn fact mi bá tún ẹ kúkú ti mọ̀ mí ń bì, èmi ò ń sọ lóṣèlú. Ìjọba tí mo bá rí iṣẹ́ tí wọ́n ṣe tó dáa, màá jẹ́ kẹ́ gbọ́. Èyí tó bá dẹ̀ ṣe tí ò dáná, àá sọ. Tiwa ni pé àwùjọ tó dáa là ń fẹ́. Torí ẹ̀, mo gbóṣùbà káre fún gbogbo àwọn tó lọ́wọ́ tàbí tán lọ́wọ́ kan tàbí kejì lórí bí àwọn ọmọ yìí bí wọ́n ṣe di ẹni tó darapọ̀ máwọn ẹbí wọn. Ah, Ọlọ́run nìkan ló lè dúpẹ́ fún yín o. Eléyìí ni mo ní kí n wá ṣàlàyé fẹ́yìn èèyàn wa o, kẹ́ ẹ lè mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan o. Torí ẹ̀, àwọn tó fẹ́ máa sọ́dọ̀ ọ̀rọ̀ òṣèlú, kì í sọ̀rọ̀ òṣèlú. Mo ti rí àwọn opposition kan tí wọ́n ti ń fẹ́ máa sọ, "Ah, ṣebí we tell you, ṣebí ẹsẹ̀ nu dédé síbí." Iṣẹ́ ni. Tá a bá ń sọ wípé ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, tó yẹ pé a fẹ́ máa da ẹ̀bi lé àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí, Ọlọ́run mọ̀ ṣèyàn lábára mọ́ọ̀rẹ́ jẹ. Inú Ọlọ́run gan, ojú Ọlọ́run gan korò sẹ́ni tí ò mọ́ọ̀rẹ́ tó ń fi bí san oore. Ojú Ọlọ́run korò sí. Torí ẹ̀, a dúpẹ́ lọ gbogbo ẹ̀wọ̀n ọmọ ológun, àwọn tó sì pàdánù ẹ̀mí wọn, may their soul rest in peace. Ẹ̀yin èèyàn, eléyìí mo ní kí n ṣàlàyé. Táwọn nǹkan mi bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, màá tó mú wá fún yín. Ẹ ṣeun.